ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وأصحابه أهل الله. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ọpẹ́ wa tí a dú, Ọlọ́run kó gbà sáyé ọpẹ́ ìkẹ́ àti ìgẹ̀ tá tọrọ fún Ànábì, kọ́lọ́run mọ́ṣẹ́ ìbánimú bá. A tọrọ fún gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ṣẹ̀ wálẹ̀, a tọrọ fún wọn tí wọ́n ti lọ, kọ́lọ́run jálì kìyàmá ó dáa fún wọn. Látòrí àwọn bàbá wa tí wọ́n bí wa àti àwọn bàbá wa tí wọ́n tọ́ wa àti gbogbo àwọn bàbá bàbá tí wọ́n jẹ́ kí Ìsìláàmù kó máa bẹ nínú ìgbésí ayé wa, tí a sì pé àwọn Ọlọ́run lò lóní sábàbí fún wa nínú ìlú Àjàrà ní nílùú Sàkété ní àwọn bàbá wa ní agbo Markaz, bàbá wa àgbà Ṣètò Sani, àwọn bàbá wa Al-Khalifa, fi kárí gbogbo àwọn afáà tí wọ́n ń ṣiṣẹ́ nínú ọgbà náà tí wọ́n ti lọ. Ọlọ́run mọ́ṣẹ́ ìbánikẹ́ wọn, kó gẹ̀ wọ́n, yọ́nú sí wọn, kó yọ̀ sáàbọ̀ wọn. Fi dórí gbogbo àwọn ìmáàmù ìmáàmù nílùú Àjàrà láwọn táàmà àtàwọn táàmà tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa foríjì wọn. Títí fi wá dórí bàbá wa àgbà ní Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bàbá wa Alhaji Gbádùn ní Alhaji Abdulwasin Òkètókun, fi kárí gbogbo àwọn bàbá tọ́lọ́run fi gbé Àjàrà ró lánàá tí wọ́n sí láyé mọ́, Ọlọ́run jẹ́ kìyàmá ó dáa fún wọn. Gbogbo àwọn tí wọ́n wá ṣẹ́kù lónìí láwọn àlùfáà wa, ọbẹ̀ látòrí àwọn bàbá wa Al-Khalifa, bàbá wa Abdulhamid Alao, àwọn dókítà wa ní Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn, oore wọn, Ọlọ́run jẹ́ ó máa dàgbà sí ọlá Markaz, Ọlọ́run má jẹ́ ó parí láéláé. Látòrí wọn fi kárí gbogbo àwọn àlùfáà lágbo Markaz lónìí tí wọ́n mójútó bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe bá mójútó àlámọ̀rí tiwọn náà. Fi wá dé gbogbo àwọn àfáà nílùú Àjàrà tí wọ́n mójútó ìlú náà tí ìlú náà fi ń jẹ́lú, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Látòrí àwọn imam, Imam Jami, Imam Abdulrafi, àwọn bàbá wa Imam Thabit, fi kárí gbogbo àwọn imam nínú ìlú náà, fi wá dé gbogbo àwọn ọlọ́lá ọlọ́lá tọ́run ń lò fún wa nínú ìlú náà tí ìlú náà fi lálùbáríkà, Ọlọ́run tí wọ́n sì ń bẹ láyé, Ọlọ́run má gbọ́lá wọn, jẹ́ kọ́lá wọn máa lékún, ìdàgbàsókè Ọlọ́run máa bá wa mú bá ìlú náà, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn láéláé. Àwa bẹ Ọlọ́run fún àwọn tí Ọlọ́run fi ṣe kòńgẹ́ ojúlé iṣẹ́ yìí, àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, àwọn Ọlọ́run lò tí wọ́n gbọ́rọ̀ Ọlọ́run ọba yé láti fi jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ọlá tí Ọlọ́run fún wọn. Àtọ̀rọ̀ fún ọlá náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ipò wọn níwájú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa ga sí. Ipò wọn lọ́dọ̀ àwọn èèyàn tọ́lá fi ń pọ̀ sí, Ipò náà Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run wọlá bó ti ṣe ti bàbá wọn tí ò bàjẹ́ títí bàbá wọn fi kó láyé, tó wá ṣe é lọ́lá táwọn náà ń jogún. Ọlọ́run ọlá tiwọn náà ṣe é lọ́lá táwọn ọmọ ọmọ jogún. Láti rí bọ́dà wa Abdulrazak, bọ́dà wa Musa Abdulfatai ní ti kárí gbogbo àwọn bàbá náà. Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wà pẹ̀lú wọn, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwa ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa lágbo tá a wà yìí, nínú ilé tá a wà yìí ní Sunna TV. Abẹ́lọ́hun fún wọn látòrí àwọn bàbá wa Dr. Abdulrahim, Ọlọ́run jẹ́ Kẹ́mi ọlá wọn gùn. Àwọn Ọlọ́run yàn fún iléeṣẹ́ yìí láti máa darí iléeṣẹ́ náà. Ọlọ́run mọ́ṣẹ́ ìmọ̀ bá wa darí àwọn náà nínú ìrìn àjò wọn, nínú ìgbésí ayé wọn, láàrin àwọn àtàwọn ìyàwó àtàwọn ọmọ. Ọlọ́run máa kún wọn lọ́wọ́. Iṣẹ́ Ọlọ́run tí wọ́n wá gbé lọ́wọ́, Ọlọ́run jẹ́ ó gba rírí ṣe, mọ́ wá sọ ọ́ di tèṣù mọ́ wọn lọ́wọ́. Atara bẹ̀ aṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń kọjá lójúde tá a wà yìí. Ọlọ́run ṣàlékún àlàáfíà wọn, kò ṣàlékún ìmọ̀ wọn, arzikí jẹ́ ìmú iná ìlú, ṣàlékún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àwọn òṣìṣẹ́ wa lágbo lójúlé iṣẹ́ náà, Ọlọ́run mọ́ṣẹ́ ìmọ̀ mú àránṣẹ́ rẹ bá wọn. Ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ilé iṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó jóná. Wá kí gbogbo àwọn tí ń wò wá láti ọ̀nà tó jìn àtọ̀nà tó súnmọ́ tí wọ́n ń wo Sunna TV. A kí yín, ẹ kú ìfàyè lẹ̀ ṣiṣẹ́ Ọlọ́run, torí pé ẹ̀yin lẹ́ ń wò wá làwa fi ń wá. Bẹ́ẹ̀yàn bá ń ṣe nǹkan bí ọba rẹ̀ ni máa wo nǹkan tí ń ṣe, àbí tí ọba rẹ̀ ni máa gbọ́ ohun tí ń wí, kò ní ya lára láti lè máa wí. Ẹ̀yin lẹ́ ń wò wá, lẹ́ ń gbọ́ wa, lára fi ń yá wa láti lè máa wá. Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀. Àwa kí gbogbo àwọn tí wọ́n ń palẹ̀ máa ti lọ hajj. Àkókò tá a wà yìí, àkókò hajj ni àkókò ọ̀kan nínú àwọn ìjọsìn tí ọjọ́ kan nínú òpó márààrún tí Ọlọ́run fi gbé Ìsìláàmù ró. Àkókò kámú ìjọsìn ní wà là ń bẹ̀ yìí. Gbogbo àwa tá a fẹ́ gbéra láti lọ hajj, abẹ́lọ́hun fún yín, kọ́lọ́hun kó ṣe hajj yín ní hajj mabrura, kó ṣe bẹ́ẹ̀ ní hajj tọ́lọ́hun ọba tó tẹ́wọ́ gbà, kó ṣe ní sáyà mashkura, kó ṣe ní gbogbo iṣẹ́ tẹ́ bá lọ ṣe lọ́hùn, kọ́lọ́hun ṣe ní tí tẹ́ gbọ́ pẹ́ lérí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́hun, tí ò ní já sí pé kí la lọ ṣe yí fún. Lọ́mọ ṣe bẹ́ẹ̀ fún yín. Kọ́lọ́hun wá ṣe ní tijaratan lan tabura, kó ṣe lówó kan tí àdánù ò ní wọnú ẹ̀ fún yín láéláé. Àsìkò rẹ̀ láwa yìí, gbogbo ẹni bá fẹ́ lọ hajj, àwọn ìpalẹ̀mọ́ tó yẹ kí ó ní, òun là wá ń sọ̀rọ̀ lérí ẹ̀. A ti ń sọ láti bí ijọ́ mẹ́ta wá. Èyí tí àwa fẹ́ sọ lára rẹ̀, òun náà ni fadailul hajj, ọlá tí ń bẹ fún hajj. Torí gbogbo nǹkan láyé ṣàgbọ́dọ̀ lọ́lá, ọlá tí ń bẹ fún. Bẹ́ẹ̀ bá ti wá mọ ọlá tí ń bẹ fún téèyàn fẹ́ ṣe, yóò lè kún lójú láti lè sáré ṣàpáǹtètè láti lè ṣe. Wà hukmuhu, àti ìdájọ́ wo ló mú sọ̀rọ̀ èèyàn ni, ṣé súnà ni, ṣé tá a bá ṣe é ṣẹ́tọ́ ni pé ká ṣe é àbí kì í ṣẹ̀tọ́. Ẹlẹ́kẹ̀ẹ́ta òun náà ni wà fawaiduhu, àwọn ọláwo àǹfààní wo ní ń bẹ lára ẹ̀, ọlá tí ń bẹ lára hajj àti ìdájọ́ rẹ̀ àti àǹfààní wo la fẹ́ rí lẹ́ni tó bá lọ tó dé, àǹfààní wo ló fẹ́ rí. Hajj tá ń sọ̀rọ̀ rẹ̀ fúnra wa, ó ní ọlá tó pọ̀ tí ò lóǹkà, tó a sí pé tá a bá fẹ́ máa kà á, á máa kà á, á máa kà á tí ò ní tán, kò ní sú ẹni tí ń kà á, bí ó bá ti sú ẹni tí ń gbọ́. Náà làwọn ọlá tí ń bẹ fún hajj. Àkọ́kọ́ nú ọlá tí ń bẹ fún òun náà ni pé hajj lílọ Huwa min afdalil a'mali, ọ̀kan ló jẹ́ nínú àwọn iṣẹ́ tó lọ́lá tọ́lọ́hun ọba tọrọ lọ́dọ̀ wa pé ká ṣe. Nínú àwọn iṣẹ́ tó lọ́lá tọ́lọ́hun ọba tọrọ pé ká ṣe tó pọ̀ ni, ọ̀kan ni hajj lílọ jẹ́nu ẹ̀, ọlọ́lá ó pọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀kan ló jẹ́ nínú àwọn iṣẹ́ tá a fi ń súnmọ́ Ọlọ́hun. Ṣe gbogbo ẹni tó bá lọ hajj ó ti súnmọ́ Ọlọ́hun, torí pé bó ti múra tó ń lọ nì, bó bá ti dé hajj ó ti jẹ́ ọ̀kan nínú àwọn àlejò Ọlọ́hun tọ́lọ́hun ọba yóò gbà ẹ́ lálejò. La ilaha illallah. Ọlọ́hun ti dúró láti gba ẹni tí ń lọ hajj láti gbà á lálejò. Ọlá olójú bẹ́ẹ̀ lọ, ọlá olójú pé kọ́lọ́hun ọba kó wẹ́lkọ̀mù ẹ, kọ́lọ́hun kó ṣe ẹ́ ní mọ́ràbá. Ọlọ́hun gangan fúnra rẹ̀, ọba àlekè ọlá, kò fojú kéré ẹ, ó fẹ́ pàdé ẹ ní hajj láti ṣe ẹ́, láti gbà ẹ́ lálejò. Ọlọ́hun dẹ́ ẹ mọ̀ pé ọ̀kan nínú àwọn àlejò tòun ní ọ́. Ọlá oló tó bẹ́ẹ̀ lọ́fà sábàbí nígbà wọn bi ànábì wa Muhammad wípé ayyul a'mali afdal, ìyá ànábì, nínú àwọn iṣẹ́ wo ni iṣẹ́ tó lọ́lá tó yẹ kéèyàn ó sáré kó ṣalápá ń tètè láti ṣe nínú àwọn iṣẹ́ lójú ọ̀nà Ọlọ́run? Ànábì ìgbà ó fẹ́ dáhùn, ó ní àkọ́kọ́ iṣẹ́ tó jẹ́ iṣẹ́ tó ní ọlá, òun náà ni ìmánu billahi wa rasulihi. Àkọ́kọ́ iṣẹ́ tó lọ́lá òun ni pé kó nígbàgbọ́ òdodo, nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Gbà pé Ọlọ́run ọba, ọba òdodo ni, ọba tí ń bẹ ní. Àkọ́kọ́ iṣẹ́ nu ni. Ṣé tí ń já sí pé ìwọ tó ń lọ hajj tó nígbàgbọ́, ò mọ Ọlọ́run, ò gbọ́ Ọlọ́run gbọ́, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nù gbésí ayé rẹ, ò nígbàgbọ́ sọ́lọ́run lérí ẹ̀, ọ̀gbọ́ Ọlọ́run gbọ́. Lábẹ́ ìgbàgbọ́ Ọlọ́run ni àwọn ìgbàgbọ́ wa tò síbẹ̀. Ó gbọ́dọ̀ gba gbogbo ẹ̀ gbọ́, ó gbọ́ Ọlọ́run gbọ́, ó gba Ànábì wa Muhammad, ó gbà gbọ́. Ànábì ń sọ bẹ́ẹ̀ fún sàábé tí ń bi wípé iṣẹ́ òní iṣẹ́ tó lọ́lá. Sàábé ní kò dákẹ́ tó wá ń sọ fún pé thumma madha, Ànábì mo ti gbọ́, kò ní jẹ́ ìgbàgbọ́ Ọlọ́run ọba, ìgbà Ọlọ́run ọba gbọ́ àtànábì wa Muhammad, àwọn méjèèjì nìkan kọ́ ni yóò jẹ́ṣẹ́ tó lọ́lá. Mo tún tẹ̀síwájú láti máa bi ọ́ pé Ànábì wa Muhammad, iṣẹ́ wo ni iṣẹ́ tó lọ́lá tó tún lọ́lá? Ànábì ń sọ fún pé iṣẹ́ tó tún lọ́lá nínú àwọn iṣẹ́ lójú ọ̀nà Ọlọ́run, òun náà ni aljihadu fi sabilillah, òun náà ni ká jagun sójú ọ̀nà Ọlọ́run. Ká wá jagun sójú ọ̀nà Ọlọ́run yìí, ó pín lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ ni jihadu nafs, ọ̀tọ̀ ni ìjagun ẹ̀mí, ká jagun ẹ̀mí ọ̀tọ̀ nù ni. Ọ̀tọ̀ ni ká lójú ogun ká lọ jagun. Bá a bá lọ ojú ogun tá a lọ jagun, tá a bá dé, o tún gbọ́dọ̀ ja ẹ̀mí rẹ lógun. Ogun kí ló fẹ́ jà? Ogun ìfẹ́ ẹnu ààrẹ inú ẹ̀ náà ni jihadu nafs ń bẹ. Ó rí pé iṣẹ́ tó lọ́lá lòun náà lọ́fà sábàbí lọ́dún náà. Ìgbà wọn bogun kan dé, lànàbí ń sọ fáwọn sàhábà wípé nísìnyí àti lọ ogun kan, àti ṣẹ́gun, àti dé, ó kun ogun kan tó tóbi níwájú wa, ogun ńlá. Ẹ̀rù bà àwọn sàhábà pé ah, lójú ogun ta ti ń bọ̀ nísìnyí tó gbóná jẹyinjẹyin, ogun wo ló tún le jù yìí ta kó lójú ẹ̀ lọ? Ànábì wa ń sọ fún wọn wípé etí yín mélòó, ogun tí mo ń sọ ni òun náà ni jihadu nafs. Báwo ló ti fẹ́ bẹ́mi ẹ̀ jagun? Ọ̀yọ́ náà ni aljihadu fi sabilillah, ọjagun sójú ọ̀nà Ọlọ́run. Lọ́lọ́run fi sọ wípé tujahiduna fi sabilillah bi amwalikum wa anfusikum, ẹ máa jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ẹ̀mí àtowó. Ọjagun sójú ọ̀nà Ọlọ́run òun náà lọ́lá ní gbogbo ojúpọ̀nà tí ìjagun sójú ọ̀nà Ọlọ́run tó pín sí. Bọ́bá ti ń lè jagun sójú ọ̀nà Ọlọ́run, ọ̀kan nínú ọlá nínú àwọn ìjọsìn tó lọ́lá ló ń ṣe nì. Sábẹ́ ní tó tẹ̀síwájú lọ́dọ̀ Ànábì wa Muhammad pé kò ní jẹ́ méjì nìkan. Ànábì thumma madha, lẹ́yìn wá ní èwo tún ní ìjagun sójú ọ̀nà Ọlọ́run tó lágbára? Ànábì wa ń sọ fún pé Ìjagun sójú ọ̀nà Ọlọ́run tó lọ́lá tí ń bẹ nínú àwọn iṣẹ́ tó lọ́lá, òun náà ni hajj mabrur. Kéèyàn ó ṣe hajj tọ́lọ́hun ọba tẹ́wọ́ gbà á lọ́dọ̀ rẹ̀, tó ṣe hajj dáadáa. Bàbá wọ́n ń pè ẹlòmíì ní hajj mabrur lónìí, tínú tiẹ̀ náà wọ́n dùn pé òun hajj mabrur, tó já sí pé hajj mabrur ní ó ní májẹ̀mú tó gbèrú. Àwọn àfáà tí wọ́n ti kà á fún yín, ó ní májẹ̀mú tó gbèrú tó já sí pé ẹni tí wọ́n pè ní hajj mabrur tínú ẹ̀ ń dùn ní gbogbo májẹ̀mú tó gbé hajj mabrur ró, wàláhì kò sí lára ẹ̀, ọkàn dùnnú ni. Bẹ́ẹ̀ ni nínú àwọn ọlá tí ń bẹ fún hajj tí a ń ṣe yìí, òun náà ni wípé man kharaja hajjan ila baytillah, gbogbo ẹni tó bá ti jáde kó nílé tí ń lọ hajj, ó fẹ́ lọ ṣe hajj, ó fẹ́ lọ yípo ilé Ọlọ́run, irú eléyìí fahuwa fi dọ̀mánì minallah, fi dọ̀mánì Allah, irú eléyìí ń ti ń bẹ lábẹ́ ààbò Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti gbéra tó ti múra hajj, bó ti ń gbéra ní tó ń múra ní tó ń palẹ̀ mọ́ ní, ó ti ń bẹ lábẹ́ ààbò lọ́dọ̀ Ọlọ́run. Láti ọ̀dọ̀ Abu Huraira, hadisi tá gbà wá lọ́dọ̀ rẹ̀, ó ń sọ fún wa wípé Ànábì wa Muhammad, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run kó mọ́ lọ́ba, Ànábì ń sọ wípé salasatun, Ànábì ní àwọn èèyàn mẹ́ta kan bẹ, àwọn ìran mẹ́ta kan bẹ nínú àwọn èèyàn, àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta ni fi damanillahi azza wa jalla. Ànábì ní ẹjọ́ ń sọ fún yín, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ń bẹ lábẹ́ ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ń bẹ lábẹ́ ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run. Ànábì ní alákọ̀ọ́kọ́, òun náà ni rọ̀jùlún, òun náà ni ẹnìkan tó já sí wípé kharaja ila masjidi min masajidillah, ó jáde kúrò nílé. Ìgbà tó jáde kúrò nílé, kò jáde nítorí nǹkan kan bí kì í bá ṣe wípé ń lọ ọ̀kan nínú àwọn mọ́sálásí ni. La ilaha illallah. Ó ń lọ mọ́sálásí, ó lọ jókòó nú mọ́sálásí. Bó bá ti wọnú mọ́sálásí, ó ti ń bẹ lábẹ́ ààbò lọ́dọ̀ Ọlọ́run, ó ń bẹ nínú ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ń bẹ la ilaha illallah, ó ń bẹ nínú ìfọ̀kànbalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí pé ibi tó ń bẹ ní inú ilé Ọlọ́run ọba lọ́lọ́ kó sí, inú ilé Ọlọ́run ló kó sí. Ẹlẹ́kejì, wa rajulun kharaja gaziyan fi sabilillah, ẹnì kejì òun náà lẹni tó já sí wípé ó jáde, tó já sí wípé jíjáde rẹ̀ nì, ìjáde rẹ̀ kò nílé, ó jáde gaziyan fi sabilillah, ó ń lọ jagun sójú ọ̀nà Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ló gbé jáde, ìjagun sójú ọ̀nà Ọlọ́run ló gbé jáde. Irú eléyìí fi dọ̀mọ́nilá, ń bẹ lábẹ́ ààbò Ọlọ́run, ń bẹ lábẹ́ ẹ̀ṣọ́ Ọlọ́run, ń bẹ lábẹ́ títò Ọlọ́run. Ẹlẹ́kẹ̀ẹ́ta, Ànábì wa Muhammad ó ń sọ fún wa wípé wa rajulun haraja hajjan. Ẹlẹ́kẹ̀ẹ́ta, òun náà lọkùnrin lẹ́nìkan tó já sí wípé ó jáde kúrò nílé, lẹ́ni tó já sí wípé ó jáde nítorí hajj, ó lọ ṣe hajj. Ṣé o rí pé wọ́n tó ń lọ hajj nísìnyí, ntọ́ lọ́lá ló ń jáde fún, ó ń bẹ lábẹ́ ààbò Ọlọ́run. Ó sì rí wípé Ọlọ́run ọba ọba àlekè ọlá nínú ọ̀rọ̀ rẹ̀, ìgbà Ọlọ́run ọba ń ròyìn ilé tó ń lọ nì, ó ní man dahalahu kana aminan, ilé nì gbogbo ẹni yòówù bá lè dẹ́sẹ̀ tó dẹ́sẹ̀ tẹ́lẹ̀ náà, tó bá wọnú ilé náà, ó ti dẹni ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ nínú gbogbo òkè ìṣòro rẹ̀, ìfọ̀kànbalẹ̀ nínú àìríjẹ àìrímu, ìfọ̀kànbalẹ̀ nínú àìríná àìrílò, ìfọ̀kànbalẹ̀ níbi ọ̀tá, gbogbo ojúpọ̀nà, gbogbo ọ̀nà tó bá mọ̀ ní tí ń jẹ́ fọ̀kànbalẹ̀ láyé, bó bá ti délé Ọlọ́run, ó ti dẹni ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run lójú yìí ń lọ, Ọlọ́run lójú yìí ń lọ tọ́lọ́run ń ṣe fẹ́ni tí ń lọlé Ọlọ́run. Lára ọlá tí ń bẹ fẹ́ni tí ń lọlé Ọlọ́run, òun nù ní nínú ẹ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan pé a lè ka gbogbo ẹ̀ tán, ọlá pọ̀.
Ilé Ọlọ́run, gbogbo ẹni tó bá ti dágbére pé ń lọ bẹ́ẹ̀, ó ń lọ nílọ pé ń lọ jagun sójú ọ̀nà Ọlọ́run ni, ó ń lọ ṣèjọ́sìn fún Ọlọ́run ni. Lànàbí wa Muhammad ló fi já sí wípé ó fi ṣe gbogbo àwọn àlàyé yìí, ó fi ṣe fún wa. Ọlá títún bẹ fẹ́ni tí bá ń lọ hajj, òun náà ni wípé alahajju, kéèyàn máa lọ hajj, kàfàrà tó ń lè zunub. Bákan náà ìmóríbọ́, ìtanràn ló jẹ́ níbi gbogbo ẹ̀ṣẹ̀ tí bá ń bẹ lọ́rùn ẹni tó lọ hajj. Náà ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad, ó ní man hajja lillah, Ànábì ní ẹni yòówù nínú wa tó bá lọ hajj nítorí Ọlọ́run, ntẹ́ni tí ń lọ hajj gbọ́dọ̀ ṣàkíyèsí nù ni. Ọgbọ́ Ànábì ní man hajja lillahi, ẹni tó bá já sí pé ó ṣe hajj rẹ̀ nítorí Ọlọ́run, ṣé èyí tí wọ́n fẹ́ ṣe ìtorí Ọlọ́run ló fẹ́ fi ṣe? Ó gbọ́dọ̀ ṣàkíyèsí ara rẹ̀ níbẹ̀, torí pé lónìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń lọ hajj kò lọ nítorí Ọlọ́run, ó lọ nítorí pé àwọn lágbájá lọ, ó yẹ kémi náà lè lọ, àwọn lágbájá ti lọ, wọ́n fi hajj ṣe fáàrí fún mi, ó yẹ kémi náà lè lọ kí n dé, kí n mọ wá fi hajj nì kí n fi mọ ṣe fáàrí fáwọn náà. Ṣé o rí i pé o ti bọ́ níbẹ̀? O sínú ẹni tí ó já sí pé hajj lillah, ó ṣe hajj nítorí Ọlọ́run. Ẹlòmíín ṣe hajj rẹ̀ nítorí àlẹ́ àwò, káwọn èèyàn lè mọ̀ pé èmi náà lọ hajj náà ni mo fẹ́ fi ṣe é. Ẹlòmíín lọ hajj nítorí eyín tó fẹ́ ṣe ní hajj. Ẹlòmíín lọ hajj nítorí orúkọ nìkan, kí n dé kí wọ́n lè máa pè mí lálàjì, alájà. Ṣòtẹ́ tí wọ́n bá ń pè àwọn èèyàn lórúkọ náà báyìí, ìbànújẹ́ a sì máa bá mi. Ìtorí ní tó fi ń lọnu ni. Sórí pé májẹ̀mú tí ànábì ń wí yìí ó ti wó lára rẹ̀. Ànábì ní man hajja lillah, gbogbo ẹni tó bá lọ hajj tó já sí pé ó lọ nítorí tọlọ́hun, ló fi já sí pé àníyàn téèyàn fẹ́ fi ṣe nǹkan lọ́lọ́hun ọba fẹ́ wò lára ní tó fẹ́ ṣe. Ẹ tún àníyàn ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ hajj, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ hajj, ẹ tún àníyàn yín ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ wa àníyàn ní ń baṣẹ́ wa jẹ́. Ànábì sì ti jẹ́ ó yé wa wípé innamal a'malu binniyati, gbogbo iṣẹ́ yòówù tá a bá ṣe láyé yóò mọ̀ dálé àníyàn tá a bá fi ṣe. Wa innama likulli mri'in ma nawa, àníyàn tí kó wá bá fi ṣiṣẹ́ láàmú ríkà lára rẹ̀ àti lára iṣẹ́ tó bá ṣe. Torí lára àníyàn ni òun láwò láfi san lẹ́san. Lànàbì fi sọ wípé gbogbo ẹni tó bá ṣe hajj lillahi, ó ṣe é nítorí Ọlọ́run ló fi kú onílé, ọlá tí ń bẹ fún hajj kanú ni. Irú eléyìí falam yarfus, kì í ṣe pé gbà tí ń bẹ nínú aṣọ àràmí tó gbé àràmí, ó tún wá ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin, kì bá jẹ́ lẹ́tọ̀ ẹ̀, lẹ́ni táṣọ àràmí ń bẹ lára rẹ̀, ó wá ní àjọṣepọ̀, oníbàṣepọ̀ pẹ̀lú obìnrin. Ànábì ní gbogbo ẹni tó bá lọ hajj nítorí Ọlọ́run. Ẹlẹ́kejì, lam yarfas, kò ṣe ṣìnà. Ṣọmọ pé àwọn ẹlòmíì náà nísìn wọ́n lọ hajj, wọ́n ti dá pàdé ṣìnà sí hajj tí wọ́n fẹ́ lọ ṣe ṣìnà, nítorí pé àyè ò gbà wọ́n nílẹ̀ yìí, ìyàwó oníyàwó ni, ọkọ ọlọ́kọ ni, wọ́n ti dágbére nílẹ̀ yìí nísìn, wọ́n lọ ṣe ṣìnà ní hajj. Ànábì sì sọ wípé gbogbo ẹni bá lọ nítorí Ọlọ́run, ó tún lọ wàlámí yarfus, bẹ́ẹ̀ ni kò lọ ṣe ṣìnà. Yàtọ̀ sí pé ó ṣe ṣìnà, ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ gan nígbà tí ń bẹ nínú aṣọ àràmí, tó já sí pé béèyàn bá ti wọ aṣọ nì, kò lẹ́tọ̀ọ́ fún un pé kó níbáṣepọ̀ pẹ̀lú obìnrin, kò ṣe nǹkan bẹ́ẹ̀. Wàlámí yafsuk, bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn ìwà tí ò da, àwọn ìwà pòkì, ìwà tí ò da, ìwà tí ò ṣe é gbọ́ mọ́ èèyàn lára, ọ̀rọ̀ tí ò da láwọn tọ́lọ́wọ́n ọba ò fẹ́, tó máa mú gbogbo ẹ̀ tó gbé kalẹ̀, ó jìnnà sẹ́ṣẹ̀ níjẹ́ bẹ́ẹ̀. Gbogbo ìwà tó lè mú ẹ̀ṣẹ̀ wá, Ìṣe ṣìnà pápá ẹ̀ṣẹ̀ lòun náà, àmọ́ lòun dárúkọ, ànábì dárúkọ ẹ̀ lọ́tọ̀, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba dárúkọ ẹ̀ lọ́tọ̀. Ànábì ní gbogbo ẹni bá jìnnà sí gbogbo àwọn nǹkan nì, ó ṣe nítorí tọlọ́hun, kò ṣe ṣìnà, bẹ́ẹ̀ sì ni ó yàgò fún gbogbo ìwà ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ìrìn ẹ̀ṣẹ̀, ìṣe ẹ̀ṣẹ̀. Ànábì ní irú eléèní kó lọ mọ̀ dájú wípé rọ̀jà yóò padà dé láti hajj kàyáwómi ń wá ládàtí ummuhu, gẹ́gẹ́ bíi pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bí lọ́mọ tuntun tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Gbogbo àwọn wọn ni ní ọlá tí ń bẹ fún hajj. Ọ̀dà kéèyàn mọ ọlá tí ń bẹ fún nǹkan ó pọ̀, àlè ká gbogbo ẹ̀ tán torí àkókò. Wọn bá yìí ta kà nínú ọlá nì, á mọ ẹnu dúró ń bẹ́ẹ̀. Bàbá tí wàá padà wá, á mọ̀ wá sọ fúnra wa nípa hajj, ìdájọ́ tó mú hajj, sọ̀rọ̀ ọ̀yàn ni àbí kì í sọ̀rọ̀ ọ̀yàn. Á mọ̀ wá padà wá bàbá ti dákẹ́ díẹ̀, kọ́lọ̀ mọ́ṣá yìí máa bẹ pẹ̀lú wa, kó máa bẹ pẹ̀lú ẹ̀yin náà. Subhanallah wa bihamdi, subhanallah ilazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà máa dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo àwọn ọlá tí ń bẹ fún hajj òun la kà lára rẹ̀ nì, bóyá nítorí pé a lè ka gbogbo ẹ̀ tán. Ìdájọ́ tó wá gbé hajj ró, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, gbogbo wa náà la mọ̀ wípé alahajju, hajj tá a rí yìí, rukinu min arkanil Islam, ọ̀kan ló jẹ́ nínú àwọn orígun márààrún tí ó gbé ìsìláàmù tó gbéró, orígun kan ló jẹ́ nínú ẹ̀, tó já sí pé faman jahadahu aw abugadahu ba'dal bayani fahuwa káfír. Gbogbo ẹni tí ó bá takò wípé hajj wo ni, ká lọ kó dànù lásán, ká lọ yípo olè Ọlọ́run lásán, a kàn ń da ònù lásán ni, owó tí ń fi ṣòwò, owó tí ń fi ṣọmọlúàbí, à ń lọ da ònù lásán. Gbogbo ẹni bá rò ó bẹ́ẹ̀, fahuwa káfír, kèfèrí lolú ẹ̀, kèfèrí náà lolúwa rẹ̀, tó já sí pé irú kèfèrí ẹ̀ ó lẹ́tọ̀ọ́ sí pé kó wá tútúbá, kó lẹ́tọ̀ọ́ kó wá tútúbá. Bí ó bá wá tútúbá, tó bá jẹ́ mùsùlùmí, bó bá já sí pé ọ̀kan inú ìlú tá ń bẹ, ọ̀kan nínú àwọn ìlú tá ti ń fi òfin ìsìlámù dájọ́ ni, bí ó bá túbá lára pé òun ò gbà pé ìsìlámù kì í ṣòfin, pé hajj òun ò gbà pé òpó kan ló jẹ́ nínú òpó ìsìlámù, orígun kan ló jẹ́ nínú orígun ìsìlámù, bó bá lè takò bẹ́ẹ̀, àfi ká lò dájọ́ fún pé ká pa, àfi ká lò dájọ́ fún. Gbogbo ẹni bá jẹ́ mùsùlùmí tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, ó gbọ́dọ̀ gbàgbọ́ wípé hajj lílọ orígun kan ló jẹ́ nínú àwọn orígun márààrún tó gbé ìsìláàmù dúró. Bọ́bá wa gbà á gbọ́, tó gbà á gbọ́ tán, wa yajibu ala al-mustati, ó wá lẹ́tọ̀ọ́ fẹ́ni Ọlọ́run ọba bá gbà láyè an yu'ajjila bí àdá ìlà hajj, bí àdá ìfarídọ́tìlá hajj. Ẹ̀tọ́ ní fẹ́ni tọ́lọ́run ọba tí ọkẹ́ tó gbà láyè wípé kó kánjú, kó kánjú láti lọ ṣe hajj. Ọlẹ́tọ̀ bẹ́ẹ̀ fẹ́ni tí Ọlọ́run ọba bá kẹ́ kó kánjú láti lọ ṣe hajj, torí pé Ànábì wa Muhammad, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run ọba kó máa lọ bá, nínú ọ̀rọ̀ rẹ̀ kan ó jẹ́ ó yé wa wípé Man arada al-hajja, gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ wípé hajj ọ̀kan ló jẹ́ nínú àwọn orígun ìsìláàmù, tó bá ti gbàgbọ́ bẹ́ẹ̀, irú eléèní ẹ̀tọ́ ni fún fal ìyàtà ajal, ẹ̀tọ́ ni fún pé kó kánjú láti tètè lọ hajj torí pé ó gbàgbọ́, owó sì ń bẹ lọ́dọ̀ ẹ̀, ọlọ́láfíà. Irú eléèní ẹ̀tọ́ ni fún láti kánjú, kó kánjú lọ hajj. Anábì ní torí kíni? Anábì ní fa innahu, torí pé dájúdájú àsí lọ́wọ́ ara wa, àṣẹ wa kò sí lọ́wọ́ wa, ọwọ́ ọba adẹ́dá làṣẹ wa ń bẹ. Anábì ní kọ́díyàmọ́rọ́dùn mọ́rídù, ọba lówó lọ́wọ́ lónìí tó kánjú láti lọ hajj, tó ń fojú sí pé bọ́bá ti yá, bọ́bá ti yá, bọ́bá ti yá ń lọ, àmọ́ mọ̀ dájú wípé ó ṣeé ṣe owó náà lè máa bẹ lọ́dọ̀ rẹ, àmọ́ káìsàn ó di ọmọlẹ̀ kọ́ ọmọ lè lọ mọ́. Bẹ́ẹ̀ sì ni bọ́bá wo ayé lónìí, ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti rí bẹ́ẹ̀ fún, tó já sí pé ó lówó lọ́wọ́, àmọ́ owó òní ń fọkàn sí pé tó bá ti yá, tó bá ti yá, àìsàn wá dè é mọ́lẹ̀, kò lè lọ hajj mọ́. Àìsàn ni ọgbà aláyè kò níwòsàn, torí wípé mínísítà tọ́ àìlè ìṣẹ̀bí làlànàbí wí, ẹni bá láǹfààní tọ́lọ́wọ́n ọba gbà láyè, ọgbà aláyè owó, ọgbà aláyè àlàáfíà. Àìsàn tí wá dé kọ̀rá yìí lọ. Ẹlẹ́kejì òun náà ni wípé wàtàdílù dọ́là, bẹ́ẹ̀ ni owó lè tán lọ́wọ́ èèyàn. Ẹni tó lówó lọ́wọ́ lónìí tí ó lọ hajj, ẹ̀yin náà wò ń bẹ láàrin wa lónìí láwọn tó já sí pé wọ́n ti lówó lọ́wọ́, wọ́n ṣiṣẹ́ owó tó dáa nígbà kan, tó já sí pé wọ́n lè mú owó lápò ara wọn kí wọ́n lọ hajj, àmọ́ wọ́n fi ráre, wọn kákún, wọ́n wò ó pé àsìkò sìkù, àsìkò sìkù, owó tán, ọlá tán, Ọlọ́run ọba gbọ́lá lọ́dọ̀ wọn, ọlá sọnù. Àbí kó já sí pé àwọn náà gan wọ́n sọnù láyé, wọn àrójútó ara wọn mọ́, gbogbo nǹkan dàrú mọ́ wọn lọ́wọ́, gbogbo nǹkan bàjẹ́. Wọ́n ń bẹ láyé, wọ́n ń bẹ láàyè, àmọ́ gbogbo nǹkan ti dàrú. Owó tí ń bẹ lánàá kò sí lónìí mọ́, oore tí ń bẹ lánàá ti tán lónìí. Wọ́n mọ̀ wá ṣàbámọ̀ pé à owó sì ń bẹ lọ́dọ̀ mi nígbà kan tí mo lè lọ hajj. Lànà bí fi sọ wípé man arada la hajja, gbogbo ẹni tọ́lọ́wọ́n ọba bá kẹ́ tó sì fẹ́ lọ hajj, tó mọ̀ pé ọ̀rọ̀ yẹn Ọlọ́run ọba ni, ànábì ní irú eléyìí faliyata ajal, kó kánjú, torí pé tí ó bá kánjú bákan náà kò tó ń rí dùn làhájà, bùkátà kan lè gbé, ó lè dé lójijì, tí wọ́n sì pé bùkátà ni òun ni ó di lọ́wọ́ kọ́ tí ò ní lè lọ hajj mọ́ títí yóò fi kónu ayé. Yóò mọ̀ wá wò ó pé ṣó mo sì fẹ́ lọ hajj o, mo sì fẹ́ lọ hajj o, kò ní lọ. Bọ́ ọ bá ti lọ, gbogbo àwọn ọlá tí ń bẹ fún ni ó ti bọ́ lára rẹ. Ló fi já sí pé hajj ọ̀rọ̀ yẹn ni, tó fi mọ̀ pé ọ̀rọ̀ yẹn ni, òun náà lọ́rọ̀ Ọlọ́run ọba tí ń sọ fún wa. A'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba ní walillahi ala nnasi hijjul bait. Ọlọ́run ní ẹ̀tọ́ ni ọ̀rọ̀ yẹn ni látọ̀dọ̀ èmi Ọlọ́run fún gbogbo ẹ̀yin àlìhùmà anábì wa Muhammad, fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá ti gbà mí gbọ́, tẹ́ sì gbà pé anábì wa Muhammad òjíṣẹ́ èmi Ọlọ́run ọba ni, bẹ́ẹ̀ bá ti lè nígbàgbọ́ bẹ́ẹ̀, lillahi ala nnasi hijjul baiti, Ọlọ́run ọba ṣe hajj lílọ ni, ó ṣe é lọ́rọ̀ ọ̀yàn fún yín, mínísítà tọ́ ilayhi sabila, fẹ́ni tọ́lọ́run bá gbà láàyè láti lọ. Ẹni tọ́lọ́run ọba wá ṣègbàyè fún nínú yín láti lọ hajj, ẹ̀tọ́ ni fún pé kó lọ. Ló fa sábàbí ìgbà anábì ń sọ̀rọ̀ hajj wípé Ọlọ́run ọba ṣe hajj lọ́rọ̀ yẹn, àwọn sàábé tí ń bẹ pẹ̀lú ẹ̀ wọ́n bí hajj tọ́lọ́run ọba ṣe lọ́rọ̀ yẹn yìí, àfikúnlẹ̀ amin, ṣé ní gbogbo ọdọọdún ni? Anábì dákẹ́ kò fọhùn títí ẹni ní fi béèrè ọ̀rọ̀ ní lẹ́ẹ̀kejì ẹ̀kẹta. Anábì wa ń sọ fún pé a kì í ṣe gbogbo ọdọọdún, ẹ̀ẹ̀kan ni lọ́dún, ẹ̀ẹ̀kan ṣo òun náà ni lọ́dún. Ọlọ́run wá ṣe é bọ́lọ́run ti ṣe yìí, Ọlọ́run ṣe é lọ́rọ̀ ọ̀yàn fún wa.
Mínísítà tó ilayhi sabila, fẹ́ni tó bá ní ìkápá láti lọ, ìkápá owó, ìkápá àlàáfíà láti lọ. Gbogbo ẹni bá wá ṣe kèfèrí, wa man kafara, gbogbo ẹni bá wá ṣe kèfèrí tó sọ wípé Hajj wo kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, irú eléyìí fa inna Allaha ganiyyun anil alamin, kó mọ̀ pé Ọlọ́run rọrọ̀ kó lára ẹ̀, Ọlọ́run ti kó lára eléyìí, torí pé o ò ní gbàgbọ́, o ò ní gbàgbọ́ wípé ọ̀rọ̀ yẹn Ọlọ́run ọba ní Hajj. Nínú súnà ó fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad nínú àwọn àdìsí tó pọ̀, àmọ́ àkàkàn mbẹ̀ tánàbí ń sọ fún wa wípé buniyal Islam ala hamsin, òpó Ìsìláàmù tẹ́rìnì, Ìsìláàmù tẹ́rìnì wọ́n mọ́ lórí òpó márùn-ún. Shahadati an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah, wọ́n mọ́ lórí òpó àkọ́kọ́, òun náà ni ìjẹ́rìí wípé kò sí ọba kan àyàfi Ọlọ́run lókè nílẹ̀ níwájú lẹ́yìn lọ́tùn lósì ní gbogbo àgbáńlá ayé, òun náà lọ́ba. Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ni, kì í ṣe Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ nù ní. Ẹlẹ́kejì ìkọ́mi sọ́láàt. Òpó kejì òun náà ni ká kírun, ká gbèrún dúró lákòókò rẹ̀. Mùsùlùmí gbọ́dọ̀ nígbàgbọ́ sí gbogbo àwọn òpó márùn-ún yìí. Mùsùlùmí tó bá nígbàgbọ́ sọ́kàn ń bẹ̀ tí ò nígbàgbọ́ sí kejì, bó bá gba mẹ́rin gbọ́ tó fi kan lẹ̀ tí ò gbàgbọ́, Ìsìláàmù rẹ̀ ó ti bẹ́ ṣúẹ́, kò pé. Ẹlẹ́kejì òun ni ká máa kírun lásìkò gẹ́gẹ́ bọ́lá wọn bá ti ṣe lọ́rọ̀ yàn. Wà ìta ìdàkàt. Ẹlẹ́kẹ̀ẹ́ta òun náà ni ká máa yan zaka nínú owó wa. Gbogbo àwa tá lówó lọ́wọ́ tá à ń pe zaka nírọ́ àti àtàpásọ̀ kan nínú àwọn òpó Islam, kódà bẹ́ẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹlẹ́kẹ̀ẹ́rin òun náà ni sọ́ọ́mì Ramadan. Àwọn oṣù Ramadan tó wá lọ yìí, gbogbo àwa tá a gbà á tá a fi jẹ́rìí sí wípé àṣẹ Ọlọ́run ni, òfin Ọlọ́run ni, a kú eríire, ọ̀kan nínú ẹni nì. Ẹlẹ́karùn-ún òun náà ni hajjil beiti manistata ilayhi sabila, kárẹ́lẹ̀ Ọlọ́run fún gbogbo ẹni Ọlọ́run ọba bá gbà láàyè tó lówó lọ́wọ́ tó sì lálàáfíà láti lọlé Ọlọ́run, tó lálàáfíà láti lọlé Ọlọ́run. Àwọn òpó márààrún nù ní àti ti Alukurani àti ti sunna anabiwa Muhammad. Èyí ń fi yí ọ wípé Hajj òpó ni ó nínú àwọn òpó ẹ̀sìn márààrún. Àkọ́kọ́ tàti ká, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn tàti ká fúnra wa. Èyí fi wá ń yẹ wípé àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe pé mo fẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni bá lówó tí ò bá lọ yóò kàn bínú Ọlọ́run. Gbogbo ẹni bá lówó tó fìfẹ́ ẹnu tí ò lọ yóò kàn bínú Ọlọ́run, nítorí pé ọ̀kan nú àwọn àṣẹ Ọlọ́run ló fi ráre ni. Gbogbo àwa tá ń lọ, kọ́lọ́run kó ṣe é wá, kó ṣe é ní ìrọ̀rùn fún wa. Inú àwọn fàwáìdù, àwọn àǹfààní tí wọ́n ń bẹ lára rẹ̀, àǹfààní pọ̀ tí ń bẹ lára Hajj, àǹfààní pọ̀ tí ń bẹ lára iṣẹ́ Hajj. Àǹfààní àkọ́kọ́ tí mo lè sọ fún ọ, òun náà ni wípé gbogbo ẹni tí bá ń lọ Hajj, tó ń lọ Hajj, kí ló ń lọ ṣe? Ó ń lọ ṣe ta'zimu sha'airillah, ń lọ gbé àwọn tọ́lọ́hun ọba gbéga, tó gbé tóbi, tó fún lọ́lá, tó fún níyì, òun náà fún níyì, ó gbé pọ́n ntọ́lọ́hun ọba pọ́nlé, òun náà gbé pọ́n lọ́dọ̀ ara rẹ̀. Ẹ̀rí tọ́lọ́hun ọba ti sọ fún wa wípé gbogbo ẹni bá gbé ní tí mo pọ́n, tí mo gbé pọ́n, tí mo pọ́nlé nínú àwọn ìjọsìn mi Ọlọ́run, eléyìí nì ní fi hàn wípé olùpáyà Ọlọ́run ọba ni. Ẹni bá lọ Hajj tó ṣe gẹ́gẹ́ bá a ti fẹ́, tó ṣe gẹ́gẹ́ bá Ọlọ́run ọba ti fẹ́, bánàbí wa Muhammad bó ti làálẹ̀, irú eléyìí ó lọ ó polongo, ó gbé ìjọsìn Ọlọ́run ọba, ó gbé lárugẹ. Àkọ́kọ́ nù ní nínú àwọn tí ó jẹ́ àǹfààní. Bí èèyàn bá wá gbé ìjọsìn kan nínú àwọn ìjọsìn Ọlọ́run tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí, bọ́lọ́run bí èèyàn bá gbé lárugẹ, kólúwa rẹ̀ gbàgbọ́ pé Oore tó pọ̀, ọlá tó pọ̀ náà lọ́lọ́run ọba àlekè ọlá yóò ṣe fóun. Ẹlẹ́kejì òun náà ní sílátù billah wàtàkọ́rùbù ilayhi. Béèyàn bá lọ, àǹfààní tó fẹ́ rí òun náà ni wípé àǹfààní ìṣòra rẹ pọ̀ mọ́ Ọlọ́run. Ó sora rẹ pọ̀ mọ́ Ọlọ́run, wàtàkọ́rùbù ilayhi, ó súnmọ́ Ọlọ́run. Ó rí pé mo sọ nínú ọlá tí ń bẹ fún hajj lẹ́ẹ̀kan wípé gbogbo ẹni bá lọ hajj, àlejò Ọlọ́run ọba ni, Ọlọ́run ó gbà á, Ọlọ́run ló fẹ́ gbà á lálejò. Kí wá ṣe Ọlọ́run nìkan, àti gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run, àwọn màláìka Ọlọ́run, wọ́n gbà á lálejò, wọ́n máa ṣe máa wọlé máa rọra. Bọ́ bá ti lọ ọlọ́ṣe ìdàpọ̀ láàrin ìwọ pẹ̀lú Ọlọ́run, ó sora rẹ pọ̀ mọ́ Ọlọ́run. Ẹ̀rí sílátù billahi ta'ala, ó sora rẹ pọ̀ mọ́ Ọlọ́run, ó súnmọ́ Ọlọ́run, ó fi hàn Ọlọ́run kó súnmọ́. Nínú àwọn àǹfààní tí ń bẹ níbẹ̀, òun náà ni ìfirinlẹ̀ nínú ìgbésí ayé rẹ àbí ìsọdọ̀tun, ìsọdọ̀tun ìmọ̀ Ọlọ́run ọba láṣọ. Ó tún fẹ́ sọ́dọ̀tun nínú ìgbésí ayé rẹ, torí pé bọ́ ọba lọ, kí ló fẹ́ máa lọ wí? Ntọ́ fẹ́ máa lọ wí òun náà ni labbaik Allahumma labbaik, mo jẹ́ pé rẹ Ọlọ́run o, mo jẹ́ pé rẹ labbaika, mo jẹ́ pé rẹ la sharika lak, mo jẹ́ pé rẹ lẹ́ni tí fi ń jẹ́rìí pé èrè Ọlọ́run ọba ò lórogún. Ọ̀rí ìgbàgbọ́ ìmú Ọlọ́run ọba láṣọ rẹ, ó ti kó tó kò ń lé, ó ti mọ̀ pé Ọlọ́run ọba rẹ ọba àṣọ ni. Àmọ́ gbólóhùn ni tó fẹ́ máa lọ wí ni, ó tún fẹ́ fi rinlẹ̀ nínú ìgbésí ayé rẹ. Àǹfààní tó fẹ́ rí nù ni, ó fẹ́ fi ìjẹ́ kan ṣe Ọlọ́run, ó fẹ́ fi rinlẹ̀ nínú ìgbésí ayé rẹ. Tó wọn kígbe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda, gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́, ẹni tá a máa ń dúpẹ́ fún èrè Ọlọ́run ọba ni. Ntó àǹfààní tó fẹ́ rí nù ni, yọkọ̀ ẹ pé kó tó kò nílé, ó ti mọ̀ pé Ọlọ́run ló yẹ kó o dúpẹ́ fún. Bọ́ ọba dọ̀hún, ọba tó yẹ kó ọmọ dúpẹ́ fún náà lọ́lọ́run ọba. Bọ́ ọba tó padà dé, ọba tó yẹ kó ọmọ dúpẹ́ fún náà lọ́lọ́run. Wà ní ìmọ́ta, gbogbo ìdẹ̀ra láyé, ìdẹ̀ra tó mú lọ hajj, ta ló fún ọ? Ìdẹ̀ra owó, ìdẹ̀ra àlàáfíà, Ọlọ́run ló fún ẹ. Ó lọ dúpẹ́ ìdẹ̀ra Ọlọ́run ọba fọlọ́run, ó lọ dúpẹ́ gbogbo ọlá, ìwọ lọ́ba tó lọ́lá, tó ní gbogbo nǹkan, àwọn àǹfààní tí ń bẹ lára rẹ̀ nìní tí wọ́n sì pé ó lọ ṣe tẹ̀jìdídù tawhid, ìgbọ́ Ọlọ́run, ìmú Ọlọ́run ọba rẹ̀ láṣọ, ó lọ tún fọ́, ó ti dọ̀tí, ó fẹ́ lọ tún ṣe. Lára àtúnṣe nì náà ló ti fẹ́ gbàwé àlìjẹ́nnà, torí pé gbogbo ẹni tó bá lọ hajj tó jẹ́ hajj mabrur, anábì ti ní laysa lahul jaza, ẹ̀san kan ò sí fún illa àlìjẹ́nnà, àyàfi kó wọ àlìjẹ́nnà. Làwọn ni mo fi wọ́n sọ wípé ìgbà anábì wa Muhammad ń bẹ láyé, àwọn sàábé tí ń bẹ pẹ̀lú ẹ̀, ó pínwé àlìjẹ́nnà fún wọn. Láwọn mẹ́wàá tó gbajúmọ̀ láàrin wọn, ó fún wọn níwèé àlìjẹ́nnà, ó pín lé wọn lọ́wọ́. Kì í ṣe pé gbàtà náà bí kúrò láyé, ìwé àlìjẹ́nà tó ń pín ní ó dúró. Ìgbà ò sí láyé mọ́. Lára àwọn ohun tí ànábì fi pín ìwé àlìjẹ́nà fáwa mùsùlùmí tá a ṣẹ́kù láyé, òun náà ní hajj lílọ. Bó bá lè ṣe hajj lójú pọ̀nà bọ́lọ́hun ọba ṣe fẹ́, tó jẹ́ hajj mabrur, ó lẹ́sàn kan. Ara àǹfààní tí ń bẹ lára ẹ̀, ẹ̀san tọ́lọ́hun ó sẹ́yìn ni pé ó gbàwé ìwé àlìjẹ́nà, ó gbà á láti ilé ayé. Mo fi ń sọ wípé gbogbo ẹni bá ti lọ hajj láyé, ó ti jèrè láti gbàwé àlìjẹ́nà, àyàfẹ́ tó bá fọwọ́ ara ẹ̀ tó fi fàyà, tó fọwọ́ ara ẹ̀ tó fi fàwé àlìjẹ́nà tó gbà ní tó yá. Níbẹ̀ ni ó lọ ṣe tajdidu tawhid, ó lọ tún ìnígbàgbọ́ rẹ, àdìọ́kàn rẹ sí Ọlọ́run, ó lọ tún ṣe. Ara àwọn àǹfààní tí ń bẹ lára ẹ̀ nìyí. Torí gbà tó ń bẹ lé, gbogbo àwọn tá à ń sọ fún ẹ tó nígbàgbọ́ sí, tó bá dọ̀hún ó rí ọmọ pẹ́lọ́wọ́n ọba òun nìkan la ṣó. Bọ́bá wa dé, ọmọ wa rìn lérí ẹ̀, ó lọ àǹfààní ọ̀kan nínú àwọn àǹfààní tún ní nì. Èyí tí ó tún kún Òun náà ni zikirullahi ta'ala fil ayyamil ma'lumat. Ní ọ̀hún ó fẹ́ máa lọ péré Ọlọ́run, wọ́n ṣe zikirullah, wọ́n ṣe àzíkiri lára ẹ̀ ní labbaika tá a sọ ni ó ṣe àtàwọn àzíkiri mi bẹ́ẹ̀, la ilaha illallah tíjọ́ àràfá, àzíkiri ni ó tún wí níjọ́ àràfá lọ́hùn tó tún máa jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, òun ló lọ́lá, òun ló ní gbogbo nǹkan, òun ló ìkápá gbogbo nǹkan, òun ló ní. Ó tún gbogbo àwọn nǹkan nì ó tún rí òun náà, ó tún rí mú bọ̀ fi àyàmì màálùmà, ó wí láwọn ọjọ́ tá a mọ̀. Bẹ́ẹ̀ sì ni gbogbo ìgbà tí èèyàn bá fi ń bẹ ní hajj ni yóò fi mọ ṣàzíkiri, yóò fi mọ ṣàzíkiri ní ìgbà tó bá ti ń bẹ nínú iṣẹ́ hajj, torí kò sí nǹkan kan tí ń bẹ nínú iṣẹ́ hajj tó ju àzíkiri lọ. Ó fẹ́ gbé ara mi, ó ṣàzíkiri. Ó fẹ́ ṣe tàwáfù, ó ṣàzíkiri. Ó fẹ́ ṣe sàfásúmọ́ríwà, àzíkiri ni. Gbogbo iṣẹ́, ó fẹ́ lọ sọ̀kò, àzíkiri ni. Gbogbo àwọn iṣẹ́ ni àzíkiri ló fẹ́ máa ṣe fún gbogbo àwọn ọjọ́ ni, yóò lè jẹ́ kí tó bá padà dé ó jogún àzíkiri. Tí wọn náà wá da lázíkiri, táwọn èèyàn wá rò pé ha, ọmọ ga o, lágbájá tí wàá da lázíkiri báyìí, tó yá sí pé ní gbogbo ìgbà ní fi ń ṣàzíkiri. Nínú àwọn ọlá tí ń bẹ nínú àwọn àǹfààní tó fẹ́ rí, òun náà ni ìzaharu àtàzálù lillahi wal-khudu'u lahu. Òun náà ni wípé níbi pé o lọ hajj ni, ó fẹ́ fi ìfaragbolẹ̀, ìlọlẹ̀, ìyẹpẹrẹ ara rẹ, olówó lọ́wọ́, onílé tó dáa, lásìkò tó bá ti gbé harami, wọn náà rí wípé ọláṣọ tó dáa, àmọ́ ṣọ sí aṣẹ tí ìsìlámù tó ṣe lọ́rọ̀ yẹn fún ẹ tó fi ṣiṣẹ́ hajj nìní. Bó ti lówó tó, àwọn ṣòkòtò tí yẹ pé ń bẹ lọ́dọ̀ rẹ ńlé, àmọ́ ìsìlámù sọ fún ẹ pé ọ fàṣọ lọ́dí ìwọ ọkùnrin, ọ wà pàkájà gbogbo àwọn aṣọ ńláńlá, aṣọ yìí, aṣọ ọlá tí ń bẹ ńlé ni ó ti fílẹ̀, ẹni ọ̀fara gbolẹ̀, ọ̀fara lọlẹ̀ fọlọ́hún. Yìí fi mọ́ kọ́ ẹ nínú ìgbésí ayé ẹ pé inú àǹfààní tó fẹ́ rí ń bẹ̀, aṣọ ò jẹ́ nǹkan kan, aṣọ ò ní nǹkan kan, aṣọ ò lọ́lá kan, aṣọ ò nípò kan, aṣọ Ọlọ́run ọba ọba àlékè ọlá, òun ló ní gbogbo ipò. Ó tún mọ rántí ìjọ tí gbogbo ọlá ni ó bọ́ lọ́dọ̀ ẹ, ìjọ kan ń bọ̀, ó tí kò láyé, ó kù láyé. Ọlọ hajj, hajj lọ́lọ́ ni Ọlọ́run ní gbogbo ilé tó da tó ń gbé òfilẹ̀ oko ńlé, aṣọ tó da tó ń lò òfilẹ̀, ó wá gbé aṣọ funfun ó gbé sára, òfìrà rẹ lẹ̀ fọlọ́run, ó yẹpẹrẹ ara rẹ lẹ̀ fọlọ́run. Lára àwọn tó fẹ́ rí lára fàwáìdù, àwọn àǹfààní tí ń bẹnu ni, bọ́bá wá dé tó fẹ́ máa wá lólé, ọ wá rí wípé àṣeyàn máa ń yẹpẹrẹ ara ẹ̀ nílé ayé ni. La ilaha illallah. Wòjọ́ ìjọ tó bá dé Muzdalifa, wérí bẹ́ẹ̀dì tó ga tó ń sùn nílé, ọ wá yẹpẹrẹ, ó sùn lẹ́ńlẹ̀, ó sùn lẹ́ńlẹ̀ lásán, eré yẹpẹ̀, ó sùn eré yẹpẹ̀ lásán. Bọ́bá wá délé, ó fi mọ́ wá rí pé àṣọ ò jẹ́ nǹkan kan. Gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn tálíkà Ọlọ́run tó yẹ kó ní kàkún fún tẹ́lẹ̀ tó kà wọ́n kún, bọ́bá wá dé ní, ó wá rí pé àṣewọ̀ àti àwọn nǹkan kan náà ní ẹ nígbà tó ń bẹ lọ́hùn. Kí ló wá dífá fún pé gbà tó ń bẹ láyé ẹ̀ ṣe ọ̀padà wálé, ẹ̀ ṣe nǹkan kan náà, ẹ̀ tún ti di nǹkan kan náà. Lára àwọn àǹfààní tí ń bẹ lára hajj tó wá sí pé ẹni tó lọ a máa jàǹfààní ẹ̀, òun náà ni pé àdá òṣòkèrò lillah, ọ̀rí ó dúpẹ́ fọlọ́run, ó dúpẹ́ fún Ọlọ́run. Ọpẹ́ kíni pàtàkì jùlọ, ọpẹ́ méjì kan bẹ tó yẹ kó dú, òun náà ni ní mọ́tòlímọ́ọ̀lì wàlà áfíà, ọpẹ́ owó, orówó mú lọ. Àwọn èèyàn ń bẹ láyé tí wọ́n ń fẹ́ láti mú owó lọ tí wọ́n ní. Wọ́n rán ẹ lọ ní, tó bá sọ pé wọ́n rán ẹ lọ ní, ọ̀pọ̀ ń bẹ lágbègbè ẹ tí wọ́n tọrọ pé kí wọ́n rán àwọn lọ. Ọlọ́run ò ṣe, Ọlọ́run sì ṣe tiẹ̀, orówó mú lọ ní, wọ́n rán ẹ lọ ní, orówó ná lọ́hùn ní. La ilaha illallah. Ẹlẹ́kejì, ó tún rà láàfíà lò. Ẹlòmíín náà fẹ́ lọ, Ọlọ́run ò fún lálàáfíà, Ọlọ́run fún wọn lálàáfíà. Ara àwọn Àwọn àǹfààní tí ń bẹnu nì tó dúpẹ́ lára àwọn àǹfààní òun náà ni àsàlámàtù minal fakiri. Òun náà ni pé tó bá lọ tó bá dé, bọ́ bá lọ tó bá dé, ọmọ tí láǹfààní àti pé kí wọ́n pẹ̀lú òṣì ẹ ti parí ìjà tí ń bẹ láàrin yín, òṣì ò ta ọmọ. Torí pé Ànábì wa Muhammad ó ti jẹ́ ó yé ẹ pé bọ́ bá ti ṣe Hajj tó ti lọ Hajj, Hajj tó lọ nì ó ti lé òṣì jìnnà sí ẹ nígbà tó bá dé. Bẹ́ẹ̀ sì ni bọ́ bá ti lọ Hajj tó bá dé, bá níbi ti sọ́ọ̀nì tó ti dé, ó lọ pẹ̀lú ìpayà Ọlọ́run. Torí pé ìgbà tó fẹ́ lọ àti sọ fún ẹ pé tàzáwùwàdú látọ̀dọ̀ Ọlọ́run, ẹ palẹ̀mọ́ tó dáa, ẹ tọ́jú nǹkan. Ọlọ́run wá sọ fún ẹ pé inna khayra zadi taqwa, ìpalẹ̀mọ́ tó yẹ ó palẹ̀mọ́ òun náà ní ìpayà Ọlọ́run. Bọ́bá wá jogún ìpayà Ọlọ́run nì tó fi padà dé, ó jogún ìpayà Ọlọ́run, ó fi wá padà dé. Bọ́bá ti wá dé, ìpayà Ọlọ́run yóò fa sábàbí tó já sí pé ó fi ní sàlámàtù minal fakiri, ò ní tòṣì, ẹ̀rí, ò ní tòṣì. Nítorí wípé Ọlọ́run ti sọ wípé man yattaqillaha yaj'al lahu mahraja, gbogbo ẹni bá ti páyà Ọlọ́run, gbogbo ọ̀nà àbáyọ nínú ìṣẹ̀mí ẹ̀, nínú ìgbésí ayé ẹ̀, Ọlọ́run ni mo ti làálẹ̀ fún, mọ́kànjú ni. Bọ́ bá ti páyà Ọlọ́run tó lọ Hajj, Ànábì ti sọ fún ẹ pé tábì ń bayna al-hajj wal umra, àti Hajj àti umra ẹ so wọ́n pọ̀, ẹ ṣe wọ́n pọ̀, ẹ pa wọ́n pọ̀ mọ́ra wọn, ẹ ṣe Hajj, ẹ ṣe umra, torí wípé àwọn méjèèjì wọn a máa lé òṣì jìnnà. Òṣì tí ń bẹ lára ẹ tó fi lọ, àìta ọjà tó gbé kò ń lé tó gbé lọ, ara àǹfààní tó rí nígbà tó bá bọ Hajj dé, òun ni pé kí gbogbo nǹkan rẹ kó máa lọ dáadáa, kí Hajj nì kó wá lé òṣì kó lè jìnnà sí ọ. Lára àwọn àǹfààní òun náà ni ìtìsọ́lù mùsùlùmínà ba'dahum bi ba'di wa ta'awunihim fi masalihim. Òun náà ni wípé àwa mùsùlùmí bàbá pàdé lọ́hùn-ún, apàdé lọ́hùn-ún, mùsùlùmí kan kóńlù kan, akóńlù kan, ẹsẹ̀ wa pé àpéjọ, ọmọ wa rà wọn kan tó ọmọ tẹ́lẹ̀ tó yá sí pé Hajj ni wọ́n ti mọ̀ ọ́n. Látara mímọ̀ tí wọ́n mọ̀ ọ́ ní ọ̀pọ̀lọpọ̀ oore, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní yọ ọmọ wa tara ẹ̀ jáde. Ẹ mọ̀ ṣera yín láǹfààní, ẹ mọ̀ pera yín, ẹ mọ̀ fowó ránṣẹ́ síra yín. Ọ pàdé àwọn olówó tó yá sí pé Ọlọ́run yóò fanú ẹ̀ sí wọn lọ́kàn. O ní nǹkan kan tó ṣe fún ọ, ó kàn wọ Ọlọ́run. Lára àwọn mọ̀nàfíhùn tọ́lọ́run ọba ní bẹ́ńbẹ́, ẹ pàdé ara yín, ẹ mọ̀ wá ṣera yín láǹfààní, ẹ kònú lérí nǹkan tó dáa, ẹ mọ̀ wá ṣera yín láǹfààní. Lára àwọn ọlá tí ń bẹ ní Hajj nù ni. Ẹlẹ́kejì tí ń fi èyí tí ń fi parí ẹ̀, òun náà ni wípé ẹni bá lọ tó dé nígbà tọ́lọ́run ọba tó ti sọ wípé nínú ọ̀rọ̀ rẹ̀ pé man farada fihinna al-hajja la rafasa wàlá fusuka wàlá jidala fil Hajj. Èyí náà èèyàn ó kọ́ ní Hajj, ó rí wípé tó bá lọ tó bá dé, gbogbo àwọn ìwà tí ò dáa ni, gbogbo àwọn ìṣesí tí ò dáa ni, bó bá lọ tó bá dé, bó bá lè rí gbédé tó sì wá àwọn tó sá fún lọ́hùn, ó sá fún rọ́fàs, ó ṣe ṣìnà, ó sá fún fùsùkù, ìwà ẹ̀ṣẹ̀, ó hùwà ẹ̀ṣẹ̀, jìdál, ìwà fàǹfà, ọmọ takoyàn, ọba yẹn jà, ọlọ́ọ̀dẹ. Bó bá dé, Ọlọ́run lè lò ó láǹfààní fún ọ tó fi jogún àyè mọ̀mọ́ ṣe ṣìnà mọ́, ó jogún àyè mọ̀mọ́ hùwà ẹ̀ṣẹ̀ mọ́, ó jogún ẹni tí ò ní máa jà mọ́. Lára àwọn àǹfààní tí ń bẹ ní Hajj nù ni gbogbo àwọn ìjọsìn tọ́lọ́run ṣe fún wa tó ṣe lọ́rọ̀ èèyàn pátá. Àwọn ìjọsìn kan ní bí èèyàn bá ti ń ṣe é, àwọn tọ́lọ́run ọba ó máa jẹ́ ó máa rí lára rẹ̀ ó pọ̀. Àyàfẹ́ tí ọba jẹ́ kí àwọn ìjọsìn tí ń ṣe ó máa lapa lára ẹ̀ náà nìkan lọ́mọ wá rí i pé gbogbo àwọn ìjọsìn tọ́lọ́run ọba ṣe lọ́rọ̀ èèyàn ó ń ṣe, àmọ́ kò lapa lára ẹ̀. Abẹ́lọ́run fún gbogbo àwọn tí wọ́n ń lọ, kọ́lọ́run bá wa ṣọ́ wọn lọ kó ṣọ́ wọn bọ̀. Gbogbo iṣẹ́ tí wọ́n ń lọ ṣe lọ́hùn, kọ́lọ́run kó ṣe látẹ̀wọ́gbà fún wọn. Ọlá àti tóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwa náà tá ń bẹ nílé, iléyá ń bọ̀, á ṣe léyá, Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Bó tilẹ̀ wù kẹrin wọn tó, Ọlọ́run jẹ́ arówó fi rà á. Gbogbo àwọn aláṣìírí wa tí ń bò aláṣìírí tí wọ́n ń rẹran fún wa ni Ọlọ́run, áàzìkí tí wọ́n fi rí ṣe, Ọlọ́run bá wa pèsè ẹ̀ fún wọn. Àwa náà bò aláṣìírí, mọ́tò àṣírí wa, Ọbẹ̀ wa Ọlọ́run má jẹ́ ó sílẹ̀. Ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lójú ilé iṣẹ́ tá a wà yìí, Ọlọ́run bá wa má tìlẹ́yìn rẹ bá wọn. Gbogbo ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run bá wa dúró tì yín. Àwọn tí wọ́n ṣe sábàbí ojúlé iṣẹ́ náà, a tún ṣàdúrà fún wọn lẹ́ẹ̀kan. Àwọn ọmọ ẹ̀yà wa aláìsèfù díìnì sàká àríkọ́ṣe, àtìlẹ́yìn rẹ Ọlọ́run mọ́ṣẹ́ ìmú bá wọn. Àwa náà àáfàá tá à ń wá, ṣàlékún àláfíà wa, ṣàlékún ìmọ̀ wa. Àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ náà, ojú ilé iṣẹ́ náà, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìbá wa mátìlẹ́yìn rẹ bá wọn. Ilé iṣẹ́ náà, Ọlọ́run jẹ́ ó máa dàgbà sí ni. Ọlọ́run dákun má jẹ́ ó jóná láéláé. Ọlá àti tóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.